Olúwatómisìn Àjọkẹ́ Jòjòló mo tún dé o. Ọgbọ́n lórí ewì mi, ìmọ̀ràn sí ní pẹ̀lú fẹ́ni tó bá ní làákàyè. Jòjòló Olódùmarè, mo tún dé o. Ó yá o, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tó mọyún ìgbín nínú ìkarahun, ẹ lọ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, ẹ wá gbọ́ làbárí ẹnu mi. Ṣebí Yorùbá bọ̀, wọ́n ní bí kú ilé ò pani, tòde ò lè pànìyàn. Ẹ̀dá, ẹ̀dá, ẹ̀dá ńlá kọ́lé orin ewì tí mo fẹ́ fi bá gbogbo mùtúmùwà ní gbólóhùn. Ẹ̀dá, ẹ̀dá, ẹ̀dá lẹni tó lódùmarè òkè dá, ẹ̀dá lẹni tẹ́lẹ̀dùmarè dá láwòrán ara rẹ̀. Ẹ̀dá dáradára ń bẹ, ẹ̀dá olóríire ń bẹ, ẹ̀dá aláàánú, ẹ̀dá agbani, ẹ̀dá aṣeni, ẹ̀dá atẹ́ni, ẹ̀dá agbéniga, ẹ̀dá ajániwálẹ̀, ẹ̀dá asọ̀rọ̀bátọ́mọ ẹnìkejì jẹ́, ẹ̀dá asọ̀rọ̀bátọ́mọ ẹnìkejì là. Irú ẹ̀dá wo nìwọ wá jẹ́ gan-an? Ẹ jẹ́ á bira wa. Irú ẹ̀dá wo nìwọ jẹ́? Irú ènìyàn wo nìwọ? Ronú rẹ wò kó wí fún mi, irú ẹ̀dá wo nìwọ jẹ́? Àwọn ẹ̀dá kan ń bẹ lórílẹ̀ tó jẹ́ pé iṣẹ́ tiwọn nìkan ti rojọ́ ẹlẹ́jọ́, iṣẹ́ tiwọn nìkan ti sọ̀rọ̀ bá tọmọlàkejì jẹ́. Kí ló dé gan-an? Ṣé bẹ́dùmàrè òkè ṣe dá yín ni àbẹ́yìn gan-an lẹ́kàn yan tẹ́ ẹ fẹ́ yàn? Ẹjọ́ tiwọn ni, ìṣe wọn ni, ìwà wọn ni, kí wọ́n jí lówùúrọ̀ kùtùkùtù kí wọ́n má lè roko, kí wọ́n jí lówùúrọ̀ kùtùkùtù kí wọ́n má lè rodò. Ẹni tó fẹ́ kàwé reléèwé, ẹni tó fẹ́ kọṣẹ́ rè díẹ̀ kọ́ṣẹ́, ẹni tó fẹ́ dáko rè lóko. Ìwọ wá jí, ìwọ ró tó wẹ́ẹ̀nì máyà. Ìwọ wá jí, ìwọ sọ àpótí sọ́ọ̀dẹ̀. Ìwọ wá jí, o wá mẹ́jọ ẹlẹ́jọ́ òun rò kiri. Dúró ná, ṣé rédíò Lagos ni ọ́ ní? Ṣé wọ́n fi ṣe ọ́ ni? Àbí ìwọ gan ló lọ tọrọ irú nǹkan bẹ́ẹ̀? Ó wá sọra rẹ di rédíò asọ̀rọ̀mágbèsì. Ó sọra rẹ di rédíò asọ̀rọ̀márèyàn dá sí. Ó wá ro ẹjọ́ ọ̀hún títí tí gbogbo ohun tó yẹ kó o gbélé ayé ṣe òun ló lè ṣe. Ẹ ǹlẹ́ o, ẹ̀yin abínú ẹni, asọ̀rọ̀ bá tọmọlàkejì jẹ́, o bínú orí títí tí o ò rí nǹkan ṣe, o bínú ìṣẹ̀dá títí tí gbogbo ohun rere tó yẹ kó o ṣe lo ò rí ṣe. Ṣẹ́yìn ò mọ̀ pé ohun kan ń bẹ láyé ni? Ẹ̀yin ò mọ̀ pé bẹ́ẹ̀ bá rẹ́ni tí ń ṣe rere, bẹ́ẹ̀ bá rẹ́ni tí ń dàgbà, bẹ́ẹ̀ bá rẹ́ni tí ń dáwọ́lé nǹkan rere, bínú yín bá ti ń dùn sí, ẹ̀yin ò mọ̀ pé ire á máa jẹ́ ti yín ni? Bẹ́ẹ̀ bá ti wá ń bínú sí ṣe rere ọmọlàkejì, ire ò ní kàn yín, kì í ṣèpè. Ó ti wà ní, kì í kúkú ṣèpè. Bó o bá ti ń bínú sọ́mọ ológo, tó o ti ń bínú sẹ́ni tí ń ṣe rere, tó o ti ń bínú sẹ́ni tí ń gòkè, ire ò ní tọ́ sí ọ. Ṣùgbọ́n bó o bá rẹ́ni tó ń ṣe rere, tínú rẹ̀ wá ń dùn sí, wò ó, ìdùnnú á máa bá wọ. Ẹ yé ṣèké mọ́, ẹ yé rejọ́ ẹlẹ́jọ́ kiri mọ́, kò sérè ń bẹ́ẹ̀. Ẹyin lóhùn, bó bá ti jábọ́ kò ṣeé kó mọ́. Ẹyin, ṣebí gbogbo wa la mọ̀ Júdásì nínú ìwé mímọ́. Gbogbo wa la mọ̀ pé Júdásì lọ̀dàlẹ̀ tó da Jésù. Ṣé wọ́n gan-an kọ́ ni Júdásì tí ń gbé àárín ọmọ adarí hun? Ṣé wọ́n gan-an kọ́ ni Júdásì tí ń gbórílẹ̀? Ìwọ lọ̀dàlẹ̀ tí ń dalérú, ìwọ lọ̀dàlẹ̀ èké, ẹlẹ́jọ́ ẹlẹ́jọ́, ẹni tó yẹ kó o ṣe láàánú, ẹni tó yẹ kó o fà lọ́wọ́ sókè, o ò lè fà á lọ́wọ́ sókè, o ò lè ṣe láàánú. Ẹni tó wá tún fẹ́ ṣe ni ọ̀hún láàánú, o ò tún jẹ́ ó ṣe. Kí ló dé? Kí ló fẹ́ gbà ń bẹ́ẹ̀? Ẹ ti ẹ̀dùn ná, ṣé association kan wà tí ń sanwó fún yín ni bẹ́ẹ̀ bá rojọ́ ẹlẹ́jọ́? Ẹ wí fún mi. Gbogbo wa la mọ̀ apànìyàn, apànìyàn, apànìyàn. Bá a bá wí apànìyàn ni, kì í ṣe ẹni tó yìnbọn mọ́yàn nìkan la pààyàn, kì í ṣe ẹni tó fọ̀bẹ síyàn lọ́rùn nìkan la pààyàn, kì í ṣe ẹni tó fúnni ní májèlé jẹ nìkan la pànìyàn. Ìwọ tó o bá ti ń rojọ́ ẹlẹ́jọ́ kiri, apànìyàn ni ọ́. Ìwọ gan lòún fúnyàn ní májèlé ẹran ara jẹ. Ìwọ lòún fúnyàn ní májèlé ojú ayé jẹ. Ẹni ọ̀hún òkúkú ní kú, ṣùgbọ́n o ti fẹnu pa á sáyé. Gbogbo ibi tó yẹ kó dé ní rere, o ò jẹ́ kó débẹ̀. Kí ló dé? Kí lẹ fẹ́ gbà bẹ́ẹ̀? Ẹ yé rojọ́ ẹlẹ́jọ́, ẹ yé bà tọmọlàkejì jẹ́. Èké ò lérè, ẹ fi í sílẹ̀. Ẹjọ́ ọ̀hún ló rò títí tí ọ̀rọ̀ tó yẹ kó jẹ́ àṣírí láàrin ìwọ àtolódùmarè, ó ti ro ẹjọ́ ọ̀hún sáyé tán. Bó bá wá yá, wá mọ́ mọ́ṣọ́lé. Bó bá yá, wọ́n máa mú àjẹ́ òde.
Ìyá àgbà tó wọ́n yẹ kó mọ̀ sinmi lọ́dẹ̀, tó yẹ kó mọ̀ jẹ ọmọ wá ní ìyá àgbà ní í ṣe òun. Ìwọ ò mọbi tó o ti rojọ́ ẹ̀hún dé. Ṣẹ́yìn ò mọ̀ pé ẹ̀mí ni ẹjọ́ ni? Kété tẹ́ ẹ bá ti dánú lé, ẹ máa sọ lọ ni. Bó o bá ríbi tí wọ́n ti ń rojọ́ ẹlẹ́jọ́, bó o bá mọ ohun tí wàá wí, kúrò níbẹ̀, jẹ́ kí wọ́n mọ̀ rojọ́ tiwọn. Ministry tiwọn ni. Ẹjọ́ ẹlẹ́jọ́ is my ministry, èké is my hobby. Ẹ fi ẹjọ́ ẹlẹ́jọ́ sílẹ̀, ẹ yé ṣèké mọ́, èké ò lérè. Kí lẹ̀ ń gbà ń bẹ̀ gan? Ẹ wí fún mi. Ẹ̀tẹ́ náà lẹ̀ kúkú bá dé, ẹ̀tẹ́ lẹ̀ gbàbọ̀ ń bẹ̀. Ẹ yé rojọ́ ẹlẹ́jọ́ mọ́. Jòjòló Olódùmarè ló ń ké tantantan. Ẹjọ́ ẹlẹ́jọ́ ò lérè, èké ní sọ ní dànígbẹ̀yìn.